Ọ̀rọ̀ Ṣeun Kútì, wọn mọ̀ tí ì fi Ṣeun Kútì lọ́rùn ńlẹ̀ o. Ọ̀rọ̀ tún ti ń bẹ́yìn yọ o. Wọ́n ní wọ́n tún ti ní kí wọ́n tún sún ọjọ́ tí àwọn ọlọ́pàá ó fi Ṣeun Kútì tán ní wọ́n ó fi ilẹ̀, wọ́n náà tún tún sún síwájú o. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló fà á táwọn ọlọ́pàá tún fi padà lọ ilé ẹjọ́ o, tí wọ́n ní Ṣeun ẹ má ti fi ilẹ̀ o, ilé ẹjọ́ ẹ tún bá wa sún ọjọ́ yẹn, ẹ bá wa sún wájú o? Kí ló ń tó ṣẹlẹ̀? Latest update rèé o. Mo tún ti gbé e dé, mo tún ti gbé e dé o, bó ṣe ń lọ. Ẹ wo ìròyìn kéèyí tó ń tẹ̀ wá lọ́wọ́ báyìí ló ní yàjóyàjó. Ó lámọ̀ tó ti gbọ́ wípé o Ṣeun Kútì tó wà lákàtà àwọn ọlọ́pàá tílé ẹjọ́ májísírèètì tó ti dájọ́ wípé lẹ́yìn 48 hours ẹ fi Ṣeun lẹ̀, ẹ jí ó máa lọ o. Nígbà tí ń sọ̀rọ̀ lónìí yìí, wọ́n mọ̀ ní wọ́n fi Ṣeun lẹ̀. Ọ̀rọ̀ mọ̀ tó ti ń bẹ́yìn yọ lórí ipá agbọ́lọ́pàá létí, àgbọ́lọ́pàá létí. Wọ́n ní àwọn ọlọ́pàá náà tún padà lọ sílé ẹjọ́ o, ìyẹn ilé ẹjọ́ májísírèètì tó wà nílùú Yábà. Wọ́n ní wọ́n padà lọ bẹ̀ lónìí. Wọ́n wá sì sọ fún ilé ẹjọ́, wọ́n wí pé ilé ẹjọ́, ẹ mọ̀mọ̀ fi Ṣeun lẹ̀ fún wa, ẹ mọ̀mọ̀ tí ì fi Ṣeun lẹ̀ o, ó sì lẹ́jọ́ jẹ́ o. Kí wàá ná ló ṣẹlẹ̀ gangan o? Nígbà táwọn lọ́ọ̀yà wọn tí wọ́n délé ẹjọ́, kódà alàgbà kan tó jẹ́ agbẹjọ́rò tí wọ́n porúkọ alàgbà ọ̀hún tí wọ́n pè ní Mr Simeon Love SAN, wọ́n ló mọ̀ gbalé ẹjọ́ lọ. Òun ló kó gbogbo àwọn ọlọ́pàá àti ikọ̀ àwọn agbẹjọ́rò yòókù sọ̀dí tí wọ́n lọ sílé ẹjọ́ magistrate èyí tó wà ní Yàbá nílùú Èkó, tí wọ́n sọ fún ilé ẹjọ́ wípé ẹ má tí ì fi Ṣeun lẹ̀ o. Wọ́n ní ìwádìí táwọn ń ṣe lọ́wọ́ lórí ọ̀rọ̀ Ṣeun, àwọn ò mọ̀ tí ì parí ẹ, pé kí ilé ẹjọ́ kó jọ̀ọ́ kó dákun o, kó tún bá wọn fi ọjọ́ kún un. Wọ́n ní gbàrà tí adájọ́ ilé ẹjọ́ májísírèètì, ìyẹn adájọ́ Mrs Adéọlá Ọlátúbọ̀sún, wọ́n lòun náà mọ̀ sọ wípé òkè gbogbo ẹ̀rí ogbó ń tẹ̀lé kó wá lórí ọ̀rọ̀ Ṣeun, ẹ mo ti gbọ́, mo ti gbé yẹ̀wò. Fúndìí èyí mo tún ti fi ọjọ́ 4 míì kún o. Wọ́n ló sọ wípé ìyẹn májísírèètì ó lóun tún ti fi ọjọ́ 4 kún wípé kí Ṣeun ó sì wà láhàámọ́ àwọn ọlọ́pàá títí di ọjọ́ 22 oṣù karùn-ún ọdún yìí. Àwọn ọlọ́pàá sọ, wọ́n ní àwọn ò tí ì parí iṣẹ́ ìwádìí táwọn ń ṣe. Wọ́n láwọn nǹkan kan wà táwọn ò tí ì rídìí, táwọn sì fẹ́ rídìí ẹ̀ kó tó di pé àwọn ó sọ pé Ṣeun ó yá máa lọ o. Ìdí èyí gangan wọ́n ní làwọn fi wálé ẹjọ́ o, látàrí wípé wọ́n ní Ṣeun pé lọ́jọ́ sátidé tó kọjá lọ́hùn-ún, ìyẹn ọjọ́ 13 oṣù karùn-ún yìí, wọ́n ní Ṣeun ní Third Mainland Bridge wípé ó sá eré tí ò yẹ kó sá, làwọn ọlọ́pàá bá gbìyànjú láti dá dúró. Ní táwọn ọlọ́pàá ń sọ nìyẹn o. Ṣùgbọ́n àwọn ọlọ́pàá tó wá tẹ̀síwájú ní ọ̀rọ̀ wọn, wọ́n láwọn sì ń ṣèwádìí lọ́wọ́ o. Ilé ẹjọ́ náà sì ti sọ wípé òkè ẹ fọjọ́ 4 kún, tó bá di 22 nínú oṣù tá a wà yìí, wípé àwọn ó ṣe kíni, kí wọ́n gba onídùúró Ṣeun kó lè ráyè, kán lè ráyè gba béèlì ẹ̀, kó lè ráyè mọ́ lọlé. Update èyí tó ń tẹ̀ wá lọ́wọ́lọ́wọ́ nìyẹn o. Bẹ́ẹ̀ bá gbàgbé, ilé ẹjọ́ ti kọ́kọ́ sọ tẹ́lẹ̀ wípé láàrin 48 hours, tó bá ti lo 48 hours, pé kí wọ́n fi ilẹ̀ kó máa lọ. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó ti bẹ́yìn yọ o lénìí, torí àwọn ọlọ́pàá àtàwọn agbẹjọ́rò wọn, wọ́n tún padà gbalé ẹjọ́ lọ. Mo ní kí n sáré fún wa ní o latest update lórí ọ̀rọ̀ Ṣeun Kútì èyí tó wà lákàtà àwọn ọlọ́pàá tí wọ́n ní wípé ó gbá ọlọ́pàá létí. Kọ́lọ́n kó mọ̀ ṣàánú wa ni. Àwọn èèyàn wá ń sọ̀rọ̀ lóríṣiríṣi pé àìmọ̀mọ́ yí èèyàn tá a mọ̀ ti rí lẹ́yìn Ṣeun yìí táwọn ọlọ́pàá ń gbá létí ṣeré. Òkè wákàlà àkàntì ẹ̀rọ́kùnrin kan, àwọn ọlọ́pàá wọ́n fi rin fọ́ lórí pé ọlọ́pàá láṣẹ àti mọ́ àsọ́ọ̀tì aráàlú, ṣùgbọ́n aráàlú ò láṣẹ láti mọ́ àsọ́ọ̀tì ọlọ́pàá. Ẹ wo, kọ́lọ́n sáà mọ́ sọ wa bí àwọn latest update mi bá tún ṣe ń jáde lórí ọ̀rọ̀ Ṣeun Kútì, àtúmọ̀ mu wá fẹ̀yìn èèyàn wa. Kò ní jù báyìí lọ bó ṣe ń lọ.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.